Ìyàwó mi lọ́ọ́ filé tí mo kọ́ yàwó láì sọ fún mi, mi ò fẹ́ mọ́, Bọ̀bọ́yè ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run nìkan ló kù tó lè dá sọ́rọ̀ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ láàrin tọkọ-taya kan, Ọ̀gbẹ́ni Délé Bọ̀bọ́yè àti ìyàwó rẹ̀ abilékọ Ọláyínká Bọ̀bọ́yè, pẹ̀lú bí àwọn méjèèjì ṣe kọ̀ jálẹ̀ láti yanjú aáwọ̀ tó wà láàrin wọn ní tùnbíǹnùbí lásìkò tí wọ́n ń fara hàn ní kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ tó wà lókè-ẹ̀dà nílùú Àkúrẹ́ lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Ọ̀gbẹ́ni Bọ̀bọ́yè ló mú ẹjọ́ ìyàwó rẹ̀ wá sí kóòtù ọ̀hún lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn níbi tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí kóòtù pé ohun tóun fẹ́ ni kí wọ́n ṣáà bá òun tú ìbáṣepọ̀ ọlọ́dún gbọọrọ tó wà láàrin àwọn ká látàrí àwọn ẹ̀sùn kan tó kà sí obìnrin náà lọ́rùn. Lára àwọn ẹ̀sùn tí olùpẹ̀jọ́ kà sí olùjẹ́jọ́ náà lẹ́sẹ̀ ni bíbá òun, àwọn ará àdúgbò àti ẹbí rẹ̀ jà nígbà gbogbo. Ó ní gbogbo ìgbà ni obìnrin náà máa ń gbé òun ṣépè. Bákan náà ló tún fẹ̀sùn kàn pé ó lọ́ọ́ fi pílà ńlẹ̀ tóun kọ́ yá owó láì sọ fóun. Ọ̀gbẹ́ni Bọ̀bọ́yè tún fẹ̀sùn kan ìyàwó rẹ̀ pé gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí àwọn bí ní ìyàwó òun ti kọ ẹ̀yìn rẹ̀ sí òun. Ó ní ìyá wọn kì í gbà wọ́n láàyè láti bá òun ṣe ohunkóhun, ohun tó bá ti sọ fún wọn nìkan ni wọ́n ń gbọ́, bó tilẹ̀ jẹ́ pé owó òun lòún fi tọ́ wọn ní fásitì tí wọ́n wà. Ọkọ ìyàwó ọ̀hún ní òun wá sí kóòtù kí wọ́n lè tètè tú ìgbéyàwó àwọn ká kí wọ́n tóó lu olùjẹ́jọ́ pa sí òun lọ́rùn níbi tó ti ń jà kiri àdúgbò. Ní àwíjàre tirẹ̀, olùjẹ́jọ́ ní kò sí wàhálà kankan láàrin òun àti ọkọ òun nígbà táwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ra. Ó ní ìgboro Àkúrẹ́ làwọn ń gbé tẹ́lẹ̀ títí tó fi parí ilé rẹ̀ tó kọ́ sí Abúlé Sọ̀rọ̀ níjọba ìbílẹ̀ Gúúsù Àkúrẹ́ tí àwọn sì kó lọ síbẹ̀ láì mọ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ kọ́lé fún un. Abilékọ Ọláyínká ní látìgbà táwọn ti kó dé Abúlé Sọ̀rọ̀ ní nǹkan ti yí padà pẹ̀lú bí ọkọ òun ṣe yí padà bìrí tí kò tọ́jú òun àtàwọn ọmọ tóun bí fún un mọ́. Ó ní lóòótọ́ ló ń sanwó iléèwé àwọn ọmọ náà, ṣùgbọ́n kì í fún wọn lóúnjẹ, ìdí sì nìyí táwọn ọmọ náà kì í fi gbọ́rọ̀ sí lẹ́nu. Obìnrin tó ń ṣòwò oúnjẹ títà ọ̀hún ní òun ti lọ́ọ́ gba ilé sí ibòmíràn nílùú Àkúrẹ́ níbi tóun àtàwọn ọmọ òun méjì jọ ń gbé báyìí, nítorí ṣe lọkọ òun àtàwọn ẹbí rẹ̀ máa ń dáwọ́ jọ lu òun níbi táwọn ń gbé tẹ́lẹ̀. Obìnrin yìí ní òun fara mọ́ kí kóòtù tú àwọn ká tí ọkọ òun bá fi kọ̀ jálẹ̀ láti tẹ̀lé òun kí àwọn sì jọ lọ́ọ́ máa gbé níbi tóun ṣẹ̀ṣẹ̀ gbalé sí. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ ọkọ bóyá òun náà ṣetán láti tẹ̀lé ìyàwó rẹ̀ kí wọ́n tún jọjọ́ máa gbé pọ̀, èsì tó fún wọn ni pé ìyẹn kò ní ṣeé ṣe nítorí kò ní burú títí kí bàbá ní ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Èyí ni wọ́n fà títí tí wọn kò rí yanjú tí ààrẹ kóòtù ọ̀hún abilékọ Wẹ́wẹ́ J.O. fi dá wọn lẹ́kun tó sì sún ìdájọ́ lórí ọ̀rọ̀ àwọn méjèèjì di ogúnjọ́ oṣù tá a wà yìí. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.